Famous Production.
Gbenga Asaf on the mix. Yo, man. Gospel hip hop in another dimension. Mo fẹ́ lówó bí Mike Adenuga tí ó kì í ṣe nígà. Mo fẹ́ lókìkí Àrẹ̀mú Ọbásanjọ́. Bàbá tó ń yọ bí ọjọ́. Mo fẹ́ lẹ́nu bí Bọ́lá Tinubu. Àlàyé tó lọ́gbọ́n bí ibú. Mo fẹ́ mọ́yàn bí Yẹmí Dollars. Bàbá àgbà tó ń jẹ dollars. Bless me, O Lord, ràn mí lọ́wọ́ Olúwa. Jẹ́ kí n jẹ́ ènìyàn láyé, make my hustle pure. This is what I pray. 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 Every day I wake, each time I pray, make you no just say make I no be pray. And all I just say is that you take me to pay. I know say you go pay, that's why I always dey pray. To portray your way, Baba God just pray me the pay. Man don suffer for fire, I know say khaki no be leather. As I dey try to be bigger, na so I dey lesser. Though I try to be better, but Jehovah never give me butter. I fasted and I acted, may God no make me a beggar. Because if I be beggar, my life go be bitter. Better I write you a letter to come do your wonders. Because you be my father and I know you know the
Bless me, O Lord, ràn mí lọ́wọ́ Olúwa. Jẹ́ kí n jẹ́ ènìyàn láyé, make my hustle pure. This is what I pray. This is what I pray. This is what I pray. This is what I pray.
Mo fẹ́ lóye bí Wọlé Ṣóyínká táwọn òyìnbó ń bẹ́rí fún. Mo fẹ́ ọpọlọ Rájí Fáṣọlá, bàbá ọlọ́pọlọ púpọ̀. Mo fẹ́ lẹ́nu bí Bùkọ́lá Sàràkí, bàbá àgbà tí kì í fara kí. Mo fẹ́ lówó bíi ti Dangote, everyday kí n dẹ̀ máa gba pay. Wọ́n wó mi ládùúgbò, wọ́n mọ̀ pé mi ò tí ì darúgbó. Owó tí ó sì ní tó bá dé, mo máa wà ọ́dẹ́bò. I need your blessings kí má bàa di laughing stock. Àwọn àgbà 24 lórí ìtẹ́, mo ní ìdùn wọn Ọlọ́run kí má bàa tẹ́. Mi ò fẹ́ ṣàkóbàtà fẹ́gbẹ́, that's what I want to see. Mi ò dẹ̀ lè ṣògùn owó because I know say na sin. I no wan sin, I want my slate to be clean. Show me the key, 'cause this is what I need. Mo fẹ́ káyé máa fẹ́ mi bí àwọn ará Ifẹ̀. Táwọn enemy bá rí mi, jẹ́ kí gbogbo wọn máa lẹ̀. Èyí tí ó bá fẹ́lẹ́ nínú wọn, mo fẹ́ kó máa tẹ́.
Bless me, O Lord, ràn mí lọ́wọ́ Olúwa. Jẹ́ kí n jẹ́ ènìyàn láyé, make my hustle pure. This is what I pray. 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 Bless me, O Lord, ràn mí lọ́wọ́ Olúwa. Jẹ́ kí n jẹ́ ènìyàn láyé, make my hustle pure. This is what I pray. This is what I pray. This is what I pray. This is what I pray.
Baba God, I pray that you listen to my prayers. These are all I've been telling you. I rely solely in you, the Ancient of Days, the I am that I am. You are my Father. I want you to please answer my prayer. I praise you, Lord. Thank you, Father.